Sẹ́nẹ́tọ̀ Burújí Kashamu bàbá. Distinguished Senator Burújí ọkọ Susan bèbí. Ọ̀rọ̀ ni mo ṣe ayé tó wá. Ọ̀rọ̀ ní màyà ayé tó wá. Kẹ̀rẹ́ máa mo ṣe ayé tó wá. Burújí kàkàkà ṣàmù yìí. Sẹ́nẹ́tà Burújí Kashamu. Àgbàrá òjò tí ń bá wọn ọjà nígbójúde bàbá ńlá bàbá wọn lọ. Ìwéré kòkè yìí tí ń gbé ẹ̀rẹ̀. Ó ti la òdẹ̀ tí lọ́wọ́lọ́wọ́ kó o má mọ̀ òṣì láyé ẹ̀ o. Adùn níbẹ̀ ewúro o. Adùn àgbẹ̀ láyé ẹ̀ o. Burújí Burújí Kashamu. Burújí Burújí Kashamu. Bí mo ti ń gbọ́ tí mo ń kọ́ ní lọ. Ayé bọ́lá ti ń jábọ̀ rẹ́gbọ́ tí mo ń bèrè yìí. Ayé bọ́lá bójú wọ wájú, ṣe ni mo ráwọn pàtàkì. Yínká bójú wọ wájú, mo ráwọn pàtàkì. Orí Sẹ́nẹ́tà Kashamu Burújí bàbá tíá. Adùn nígbẹ̀ ewúro. Adùn àgbẹ̀ ayé rẹ̀ o. Distinguished Senator Burújí Kashamu. Ọmọ Ìjẹ̀bú Igbó, ọmọ Àbèjé. Ọmọ wọn ní Ìjẹ̀bú Igbó, Ìjẹ̀bú Igbó ọmọ Àbèjé.